Í jẹ́ ti bàbá àtọmọ kó má máa lálà o. Bàbá yìí ò lójú tì, bàbá yìí ò mọ wọn ara rẹ̀. Bàbá yìí ò lójú tì, bàbá yìí ò mọ wọn ara rẹ̀. Ṣó fẹ́ dálé ọmọ rẹ̀ rú ni? Bàbá yìí ò lójú tì, bàbá yìí ò mọ wọn ara rẹ̀. Kò sóhun tó burú ní ká lọ bọ́mọ gbélé. Kò sóhun tó burú ní ká lọ wà láfíà ọmọ. Bàbá yìí ò lójú tì, bàbá yìí ò mọ wọn ara rẹ̀. Bàbá yìí ò lójú tì, bàbá yìí ò mọ wọn ara rẹ̀. Ṣó fẹ́ dálé ọmọ rẹ̀ rú ni? Bàbá yìí ò lójú tì, bàbá yìí ò mọ wọn ara rẹ̀. Ṣó fẹ́ dálé ọmọ rẹ̀ rú ni? Bàbá yìí ò lójú tì, bàbá yìí ò mọ wọn ara rẹ̀. Kò sóhun tó burú ní ká lọ bọ́mọ gbélé. Kò sóhun tó burú ní ká.
Ẹ káàsán sà. Mo ti wá tẹ́lẹ̀, but wọ́n ní pé busy, mo ní láti rush lọ sí bank. Ìgbà tí mo dé sí ni secretary yìí sọ fún mi pé ẹ béèrè mi. Mo ṣe ní kí n for opportunity yẹn rush wá rí yín sà.
I am so, so, so sorry. Okay. My schedule is a tight one. Okay, I'm sorry. Ó jẹ́ kí n lè rí yín, but right now I can't even talk because I need to catch up with my flight. Okay, do me this favor. Ẹ padà wá ní next week, Monday, 8 a.m. 8 a.m. on Monday. Tó bá ti kọjá 8 a.m., you may not be able to see me again. Be in touch. All right, sir. Thank you, sir.
Ṣe gbọ́n nǹkan tó ti sọ fún mi, 8 a.m. Tó bá fi lè ti yẹ ẹ̀yin lẹ́ni problem nínú.
Kò sí wàhálà. Ẹ ṣé. Kẹ́dà náà wà kó má sí mi. Ṣé báyìí máa ń sun léṣe rárá ṣá? Here and there, here and there, here and there. Wàhálà ń pààyàn. Iṣẹ́ yìí náà ni, iṣẹ́ yìí ṣá.
Wọ́n lè fún mi leave sí i. Ṣé mo ti lo gbogbo leave mi tán? But I promise you, tí mo bá débi iṣẹ́, I'll just do one or two things and I come back home.
Sure, sure.
I'm sure.
I don't want you to go.
Ah, I'll miss you, I'll miss you.
Let me check
All right, take care of yourself.
Má pẹ́ o.
No, no, no. But for long.
Ó dàbọ̀.
All right.
Ah ah, kí lẹ̀ ń sọ yìí? Ṣé ẹ̀yin guys yẹn ẹ̀ mọ̀ nǹkan tẹ̀ ń sọ ni? Kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe láyé yẹn, ṣì need obìnrin ní life yín.
Fantastic.
Ẹ need obìnrin, you need a woman in your life. Ẹ máa fi tóbìnrin ṣe ni. What are you saying? No funny.
Do you know something? I concur with that.
Okay.
Ìyẹn pé I agree pẹ̀lú àwọn points tó ń jù lẹ̀ because there's nothing whatsoever that you want to do as a man, you need the woman physiognomy as a catalyst to catapult you into your peripheral of the phenomenon.
Now, coming to Ampo, please just keep quiet.
What is he saying?
It's the truth now. See, let me say something to you.
Yeah.
Me as I am now, I don't have any regard for women at all. Yes, now.
Why is that?
I know what I'm talking about. Is it because you have not seen some bad things that women do?
The reason, eh?
See, this me that you're looking at, eh?
Yes.
Na small remain o. I for don do blood money because of woman.
What?
Abba, see, if you know wetin woman don do me for my life, so all this regard wey you dey get for woman, me, I no understand o.
Huh? You mean you have indulged yourself in blood money?
I got for woman.
Keep quiet.
Hey.
You see Calabar with money, una be the same thing.
Five and six.
Ritualist na for una.
Five and six.
Wetin you come dey talk? Dem no see am do for you, wọn ò rí ṣe fún ẹni.
No be that one o. Na because say woman chop my eye o.
Chop your eye, no be eye.
No be your eye be this.
See, let me tell you something. Wọ́n sọ̀rọ̀ tó lọ́pọlọ ń tiẹ̀. Yeah, because at the end of the day, what I want to dwell on is the fact that you still need women.
Oh, yes. Oh, yes.
Because if you want to talk about the frontage, ìyẹn ti àwọn ròmúròmú, or The package ìyẹn tí àwọn bàkàbàkà.
Wow.
So yeah, that is what I'm talking about.
Yeah, you are right, Professor.
You need to go pari passu.
Professor, Professor Jabulani, you are doing well.
Now, all this one na noise now.
Àwọn Yíbò, àwọn Yíbò, olórí burúkú.
Ina, Okon, look here, Okon, you no see the money.
Bóyá Kàlàbá ni kò tẹ̀lé mi.
Women are dangerous. Women are dangerous. I cannot have anything to do with them.
If you say women are dangerous, where will you eventually Dakota?
He's saying something. Ó tọ́ ló sọ.
Una mi kò say for
You because you need to Dakota.
too much. Let woman do you something, that is when you will understand.
Leave that thing you're talking about.
Okay.
Because we know men like them.
And now we are boki, abeg come give me cigar.
Ó yẹ kẹ́gbọ́n ẹ gbá mi sí jẹ́ kí n máa ṣe gate máa mi báyìí, ó lè máa sanwó gidi fún mi o.
Kí ló sọ? Ṣé ọ̀gbẹ́ni já lọ jàre?
Àfi ṣòkòtò tófé tófé là ń pè nígbà tí mi o. Bóò ni ṣé ẹ̀yin mo bá wọn kọ́ fún mi? Ṣọ́ọ̀bù obìnrin wà ní àfi ṣòkòtò tófé tófé là ń pè nígbà tí mi o.
Ẹ wọlé o. Ah, Daddy.
Kíkẹ́ lọ tó kọ́là tó lọ́tọ̀ yẹn.
Ẹ káàbọ̀ sir.
Ewé ọmọ onígbó aláriwo yọ̀kọ̀tọ̀ yọ̀kọ̀tọ̀ ní kun àjèbà.
Ẹ káàbọ̀. Ṣé wà sir?
Ọ̀gá ilẹ̀ ǹdẹ́ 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 pẹ̀lẹ́.
Yes, sir. Ẹ jókòó. Ẹ jókòó sir.
Ẹ pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Yes, sir.
Ọkọ ẹ̀ ńkọ́?
Ó ti lọ síbi iṣẹ́.
Ó ti lọ gbèsè.
Ẹ ah, Daddy. Ibo lẹ ń lọ àbí ṣé máa ní ibo lẹ ti ń bọ̀?
Torí ẹrù torí ńlẹ̀ ó yé mi.
Bẹ́ẹ̀ni sir, bẹ́ẹ̀ni sir.
Èyí ń wọn lọ bí kankan, wọn lọ rìn àjò kankan.
Ẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ ni wọn bọ̀ láti rìn àjò kankan. Ìyá yín náà lèmi ń bọ̀ sòsé.
Ẹ̀ ń bọ̀ nbí. Daddy, lẹ wá gbé báàgì báyìí dání. Kí ló dé?
Ẹ pé bí mo ti ń bọ̀ ni, mo fẹ́ wá fara pa yín ni mo fẹ́ bá yín sọ lídé.
Kò yé mi sir, holiday bíi tí báwo kó ṣe pé ẹ̀kọ́ wá kí mi pé kẹ́ tún padà lọlé lénìí ni.
Ẹ̀rọ ń tọ́ mọ̀ pé ìwọ nìkan ni ọ̀pọ̀ lọ́wọ́ mi. Kò ní wù mí láti fi ọ̀lẹ̀ bẹ́ẹ̀. Ìdí nìyí tí mo fi wò ó pé tọ̀ kí ẹ máa bọ̀ àyín kí n wá bọ̀ sọ lídé.
Ẹ bí ọjọ́ 2 àbí ẹ padà lọlé?
Ojú wọn náà bá rẹ̀rù tí mo dì í lẹ̀ yìí, wàá mọ̀ pé kì í ṣe ẹrù ọlọ́jọ́ méjì. Ó tiẹ̀ wá yá mi jù kí n má tiẹ̀ dààmú yín púpọ̀. Bí oṣù 2 péré, oṣù 2 péré.
Yes, sir. Sir? Oṣù 2.
Má fi gbáko sí o.
Daddy. Kò mọ etí pẹ́ tí mo ṣègbéyàwó lọ́sẹ̀ tó kọjá.
Ẹ mọ̀ kí ni fi ṣe yẹn?
Daddy, èwo ni ẹ miss mi? Ah ah.
Ẹ ọ̀dà ẹ ṣé kò tó kéèyàn oníṣẹ́ ọmọ rẹ̀ lọ́wọ́ pé ìwọ nìkan lọ wà lọ́mí lọ́kàn ṣoṣo.
Daddy, ẹ má ṣe bẹ́ẹ̀.
Kíkẹ́, ṣé ọ̀fẹ́ máa lé mi lọ?
Daddy, ẹ má ṣe bẹ́ẹ̀. Daddy, àmì tó bẹ́ẹ̀.
Ọ̀fẹ́ ta mí dànù pé wọn ò ṣe bàbá ẹ̀ mọ́.
Bàbá mi, mi ò tó bẹ́ẹ̀. Ẹ bọ̀ Daddy, mọ̀ pé mo ṣẹ̀ṣẹ̀ marriage ni. Ẹ jẹ́ kí èmi àti ọkọ mi ká wà use mọ́ ara wa ká tó bẹ̀rẹ̀ sí ń gbàlejò.
Ọ̀dà ńgbà tó yẹ pé yàrá ọ̀tọ̀ lèmi ọ̀wà, yàrá tí yín ọ̀tọ̀ ni, kóńkálukú ọ̀wà lérí ọwọ́ ẹ̀ ni ẹ yùsùn mọ́ra yín, àbí ìwọ gbẹ̀rù wọlé, gbẹ̀rù wọlé, gbẹ̀rù wọlé, gbẹ̀rù wọlé ooo, gbẹ̀rù wọlé. Níbo ni ilé ìdáná?
Gbé síbẹ̀, gbé síbẹ̀, ọ̀hún.
Níbo ni ilé ìdáná yín wà? Ilé ìdáná, ilé ìdáná yín.
Kí ni ẹ, kí lẹ fẹ́ jẹ àbí?
Ẹ̀yin mò ń wò pé kí n wá nǹkan tó tutù kí n fi rẹ̀ ń gbẹ́ nítorí inú òrùn lèmi ti ń bọ̀.
Ẹ fẹ́ nǹkan tó tutù pẹ̀lú ohùn yín tó há báyìí.
Nǹkan tó tutù mo fẹ́. Ah, kí n tiẹ̀, èmi mo lóhùn mi. Ọmọ pé wèrè lèyẹn fi wo wèrè. Ń bá mu mi tútù sí nísìn, àbí tí mo bá mọ ẹlẹ́rìn dòdò tútù sí, yóò tán là ní. Má fún mi ní alcohol. Nfa alcohol, nfa alcohol. Bẹ́ẹ̀ dọ̀la mọ̀, ọ̀nà ìbílẹ̀ wà. Ọ̀fẹ́ lọ gbé wa. Ọ̀dà, ọ̀yà bá wà nǹkan tútù, bá wà nǹkan tútù.
Daddy.
Ẹ bó o níbi iṣẹ́?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ó yà ọ́ lẹ́nu pé orí mi náà lé.
Bẹ́ẹ̀ ni sir.
Mo kàn ní pé kí n fún yín ní September visitor ni kí n yọjú sí yín pàjáwìrì.
Èmi gan fẹ́ sọ pé ẹ sọ fún wa pé ẹ ń bọ̀.
Ìgbà míì ẹyẹ sọ fẹ́ yẹ kókó ń bọ̀. Mo wò pé nǹkan wá ṣe háì ìfaramọ́ yín díẹ̀ ni o.
Unnecessary, sir.
Bó o níbi iṣẹ́?
Yes, sir. Ṣé ẹ wà okay?
Èmi rè rẹ́gí yìí pẹ̀lú ẹlẹ́rìndòdò. Mo wà dáadáa ni.
Darling, báwo ni?
Okay. Sorry, I'm sorry, I'm sorry.
It's okay.
You didn't sọ fún mi pé daddy ń bọ̀, abomọ̀ tó rọ̀ fún mi.
Ah, èmi ò mọ̀ pé.
Ọmọ, èmi mo yọ sóhun náà ní pàjáwìrì ni, òun ní ọmọ. Ọmọ.
Ṣé wọ́n ti jẹun?
Oh, trust Daddy. Nǹkan tẹ̀ ń gbádùn ara wọn.
All right, sir. Daddy is waiting. All right, sir.
Yes, Daddy.
Bágbà bá ti rí nǹkan lójú báyìí, ọkọ ti balance. Àmọ́ eléyìí ó rí bákan bákan lẹ́nu ẹ̀. Ẹ sì sọ, ó ní ẹyin èèyàn fi fọ àti àtẹ̀jẹ̀ sí. Ṣé ṣọ́ọ̀fù ni àbí ló sà?
Hey, hey, thank God, oh, thank God about this. Hey, about this, about this, about this.
What is wrong with this idiot now?
This guy is mad.
Hey, ọmọ mi, I don chop sport bet.
Hello.
I don chop sport bet. Oh, my body, I don chop 250,000 for sport bet.
Okon! Okon, my man.
I am now 250,000 richer.
Hello, sir.
My man.
Hello, sir.
Sir, what is it now?
Calm down.
Hey, hey, thank God, oh.
Can you calm down? You are constituting yourself into a public nuisance.
Okon.
What's wrong with you?
Hey, please don't tell me that.
Okay. Now you say you have chopped 250,000.
Hey.
250,000 tí wọ́n lò gbà yẹn tó lè ra lẹ̀ àbí tó lè ra mọ́tò.
Ah, don't tell me that.
Ló ń ṣe é gbàgbára lẹ̀.
Okon, Okon.
I know where I'm going to go to.
Okay.
I'm going to buy land with that money and start building my own house. Oh,
Exactly, exactly.
Yes, it's right.
hey.
Okay, Okon, Okon, how we go collect this money now?
Exactly.
You don't understand?
Okon, Okon, calm down.
Hey, hey, what is it now?
Oh my dear, I'm just congratulating.
Stop touching my. No, give me my cup.
Okon, my man, my man, my padi, Okon, Okon.
No, I don't do anything with woman. Now, far because you hear about this money.
Hello.
Okon, my friend, my friend.
Let me tell you something. The bottom line is how you want to collect this money now.
You know what?
Let us go.
As I am right now, no, I don't want anybody to follow me on. As I am right now, I want to go and collect my money and nobody should follow me. Mbok.
No.
When nobody will see me, I'm going very, very soon now.
We are going.
Okon, Okon, you no fit go like that.
Sit down.
Exactly.
How go fit dey road now? I fit collect money for your hand.
You are right.
Thank you, my brother.
You are right.
Why they go dey do am for us for this Lagos?
Thank you.
Okay, I am going to go in the midnight.
Ah! That is the worst.
Ah, omo,
It is in the midnight. You know, the evil forces
okay.
Exactly.
penetrate and act in a dubious and
You are right. You are right.
Exactly.
idiotic manner. You can't go in the midnight.
Oh, get it. Right.
I cannot go in the midnight.
You are right. You are right.
I cannot. I'm going to go early in the morning tomorrow. Early, very early in the morning tomorrow.
Tell him early in the morning is not good.
No,
That time Yahoo boys they waka.
Yeah!
They go collect the money for your
Oh,
And the witches and wizards.
hand.
Okon.
We have to go together.
Hey, make none of us go.
No, I have an idea. I have an idea.
Okay?
I have an idea. Many ideas in army.
I go follow you.
Uh-uh. Kí ló dé?
No, o idiot ni ẹ, kò yẹ kó sọ nǹkan tí wọ́n sọ
Àwọn wá tẹ̀ fàmì ọdẹ ní
Kémi nìkan
yẹn.
ọdẹ ní
Gbẹ́nu wèrè
tẹ̀lé náà.
gbẹ́nu oṣù sọ̀hún.
sọ́hùn-ún, àjọ máa tẹ̀lé ni, àwọn mẹ́tẹ̀ẹ̀ta máa tẹ̀lé.
Gbogbo wa.
We have to go together.
Hey, make none of us go.
I have an idea. I have an idea now.
Ẹ̀hẹ́n jàre.
I'm going to go to the market to stop touching me now. I don't want to have anything to do with a girl right now.
Yes, stay away from my friend.
I want to go to the market now to buy a mask that I'm going to use to cover my face. Once I cover my face and go, I can collect my money and nobody will see me that I have money.
You cannot do that.
Okon, calm down. Now.
Let us go.
You know what? I make una wait. I'm coming.
Oh, God!
Uh-uh.
Okay.
You look like that.
But you want to say, you know, say you be crazy, you be crazy.
No, but for real, that's the way it is.
But okay, let me tell you this. You practically forced me to get married. Mo dẹ̀ married tán, o abandon me.
Because marriage is a good thing. Ah, kí ló ń ṣe ẹ́?
Ìyẹn ló wá fi abandon me.
No, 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 mi abandon ẹ. O mọ̀ pé bó ti ṣe marry yẹn, mo ní láti fún ẹ ní space so that wàá enjoy ìyàwó ẹ, then after then wàá ṣẹ̀ṣẹ̀ wàá máa ráyè títí àwọn ọ̀rẹ́ lẹ́kọ̀ọ̀kan, but kọ́kọ́ Feel free pẹ̀lú woman yẹn.
Why is everybody in my family say they want to give me space before because I'm married?
Yes, because you need to show that woman how much you love her. Kó jẹ́ kó feel ẹ. Ó ti wà pẹ̀lú àwa láti kékeré náà, òun ló ṣẹ̀ṣẹ̀ wà pẹ̀lú sọ.
This just reminded me when you get what I'm saying. Wọ́n ló máa ń kó bá mi tá a máa lọ ṣe one bad thing and I mean go come fall on me because me I be gentle person.
Mo pé wọ́n ní bọ́dì láti kékeré, so wọ́n máa ń gbèjà mi tí wọ́n ti dá wàhálà lẹ̀, máa kọ́ dalẹ̀ ẹ lórí ni. Ìwọ náà dúró ẹ̀. Kí ló ṣe? Kí ló ṣe?
No problem. No problem. Lọ kókó rẹ̀ lọ́jọ́. So, what's the movement?
Yeah, Abuja ló yá o.
Abuja.
Mo tún ti ń lọ ní orí bí mo ti di ẹrù mi ní on to the next one.
Do you even rest at all?
Yeah, I try to, but ìdí iṣẹ́ ní láti mọ́ni lọ́lẹ̀, so kéèyàn ṣiṣẹ́ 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 náà ni kò ní ráyè iṣẹ́.
So when am I seeing you again?
Soon, I'm actually gonna surprise you. Tí n bá ti dé from this trip, I'm gonna come to your house just spend like
Okay. It's a promise.
Ta ló máa bá a jà báyìí?
Ah, àwọn méjèèjì ni ó yá.
Kájà fúnra wa. No wahala no.
Ìwọ náà rò pé strange ni. Mi ò tiẹ̀ gbọ́ rí rárá rárá ni pé bàbá ìyàwó máa wá gbé ilé ọkọ ẹ̀. Kí ló dé? Kí ló wá ń ṣe sí? Báwo ló ṣe wá ṣe tó di bẹ́ẹ̀ yẹn?
Kí ni mo fẹ́ ṣe? Tó bá tẹ̀ jẹ́ mummy ló ṣe léyìn sìn tí ìyá mi bá wà láyé, màá ní pé yes, wọ́n fẹ́ kọ́ mi one or two things ní ilé ọkọ. But eléyìí tí daddy wá jókòó síbi, kí ni mo fẹ́ ṣe? Ṣé mo fẹ́ lé wọn kúrò ní? I don't know.
Ẹ well, èmi ò find it funny o because it's not funny. Ẹ wo, èmi ò ní pé kò lé wọn kúrò o, but mo kàn sọ pé tí wo ló máa ń bá yàn gbọ́n ta pé àdúrú ẹ̀ à bàbá wa ń bẹ gbélé ọkọ, nǹkan burúkú ni o. À
Kí ni kí n ṣe?
This one.
I don't know. Hello?
Yeah, baby, ṣé dájú ò tí lọ?
Uh-huh.
Okay, fine. Jọ wo ẹgbẹ́ trout wà lẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀dì yẹn. Kó bá mi yọ owó tó wà bẹ́ẹ̀ kókó fún dáàdì, ṣó ti gbọ́?
Okay.
Bá mi sọ fún ọkọ má bínú.
All right.
Okay, all right. No, I'm okay, I'm okay.
Love you.
Okay.
What? Why you sad?
Benson ló ní kí n fún daddy lówó.
Ẹ ní àwọn máa fún ọ lóṣù àwọn àgbà tí wọn ò ní fẹsẹ̀ yín lọ síbi tó ti wá padà wá fún ọ lówó náà.
Ṣé o ti gbàgbé ni?
Pé
Daddy ò lọ lọ́la. Daddy máa wà níbí fún 2 months. Mi ò dẹ̀ tí sọ fún Benson. And you know Benson kò like anything extra or any other person attaching to his wife. Òun àti ìyàwó ẹ̀ nìkan ni. Báwo mo ṣe fẹ́ sọ fún? Báwo ni mo ṣe fẹ́ sọ fún?
Mi ò tètè mọ̀ pé nǹkan tó ń try láti sọ yẹn. Ìyẹn máa le lóòótọ́ o láti sọ yẹn. Àmì tó bá yẹ kí mummy náà ṣe máa sọ pé bí wọ́n wá bẹ́ẹ̀ ṣe òmùgọ̀ àbí kíní kò dẹ́ ṣe pé ó ṣẹ̀ṣẹ̀ bímọ. Ṣọ́kùnrin máa.
Kí ló pẹ́ lẹ́rìn?
Ó fọ́ ni mi ẹ̀ ṣe lọ́fẹ̀ẹ́ fi gbọ́n ta pé bàbá iwájú kò tí ẹ̀ ń lé ọkọ. Ah! Èmi gan àti obìnrin mi ì lè gbárù ẹ̀.
Kí ni a lè wá ṣe sí báyìí?
Wọ́n ló mọ nǹkan tó máa ṣe sí o. Ṣòro mi ṣe jókòó yìí. Mi ì tiẹ̀ lè sọ pé báyìí mi ì tiẹ̀ ríro because mi ì gbọ́ rí. Ah! Kò mọ̀. Bí èèyàn dádé mo ṣùgbọ́n kò gbọ́dọ̀ jókòó ní bàbá ẹ̀. Ah!
You know I don't understand. And you are taking me for granted. Probably because you know I love you so much. Sorry? Is that what you're going to say?
I'm sorry.
You're sorry. That is all I get. You're sorry.
Calm down.
Okay, in my house? So listen, at your wedding, just few weeks ago, we didn't go abroad for honeymoon. We decided to stay in this place. And all I'm asking for is privacy. Is that too much?
It's not, but ṣé kí n lé wọn dànù ni? You don't expect me to tell my father to leave. Babe, I'm sorry. Just please.
Bẹ́ńsì bẹ́ńsì.
Ah, Daddy.
Bẹ́ńsì bẹ́ńsì.
Daddy.
Àjọkọ bí ẹmu sìgá.
Baby mi nìyẹn, Daddy.
Sórí bó ti wà ní, ó yẹ kí ẹ̀yìn àwọn tí wọ́n ń ṣe sìgá bẹ́ǹsì Kí wọ́n sọ di bàmbásádọ̀ ẹ ò kọ́ máa polówó fún wọn.
Ẹ bóyá kẹ́ kú fi switch kẹ́ fi kún orúkọ yẹn. Ẹ kó wá di Benson switch.
Ọ̀dà kò switch, iná mi ò ní dàn torí ọ gbọ́dọ̀ wà láyé wà láyé ni ọ gbọ́dọ̀ switch. Ẹ kú gbádùn.
Kíkẹ́ kíkẹ́ ọmọ mi, ọmọ tí ò wẹ̀ títí tí ń dẹ́
Èmi nìyẹn, daddy. O daddy gbọ̀mọ̀ wẹ̀lé ni o.
Irọ́ ni o. Ọmọ àwẹ̀ tẹ́lẹ̀ náà, akẹ́ńfẹ̀ fíìsì sí ni, ẹ kú gbádùn.
Lọ́dẹ̀ ẹ̀ mutí. Ẹ fẹ́ràn tí.
Àná mi, má jẹ́ ń gbàgbé. Bọ́ bá di ẹ̀yìn òpin ọ̀sẹ̀ yìí, ẹ̀ mọ́ fẹ́ kémi rẹ ká jáde ká ṣe fàájì lọ, ká wá fobìnrin lẹ̀ ńlé kó wọn máa múlé lọ, torí ńgbà tá a bá mọ wèrè mọ wèrè lọ́hùn-ún ni òun ò lè fá wa ní oúnjẹ tó látà àyàn á lè pa tá a má gbọ́ ẹ má fata jẹ kọ́.
Daddy, ṣé máa di weekend bí ni?
Ṣé sí àyín? Mo di ju weekend lọ. Àbí kí ni ṣe é ṣe? Ẹ kíkẹ́ ò tí ì sọ fún mi.
Ah, daddy, ah.
Ọmọ wa. Ẹ bá di ẹ̀yìn òpin ọ̀sẹ̀ ká jáde. Bàbá jáde òpin ọ̀sẹ̀ lè tán, ọ̀tọ̀ lọ bí iṣẹ́ láti Monday wọ Friday. Tó bá tọ́ òpin ọ̀sẹ̀ tó bọ̀, á kàn jáde.
Ẹ bọ̀bọ̀ daddy, ṣé ẹ fi pé oko yín ní village tẹ́ ẹ bá attend sí kó lè wù ú bẹ́ẹ̀, all those things.
Ìmọ̀ gbọ́ bẹ́ǹsì wọ́n ní bólóde òkú òde òwú gbẹ̀gì, irọ́ ni wọ́n ń pa. Olóde wà láyé ń gbà mí báyìí tó dèrè òwú gbẹ̀gì lójú ẹ̀mí ẹ̀ tí ò sí téèyàn ó ṣèṣe sórí ẹ̀yìn gbogbo à ń mọ́nítọ̀ ẹ̀yìn oko, à ń fo ara wa ṣe kínní ni Ọlọ́run ní sọ wa tẹ́lẹ̀ o, àwa kọ́ là ń sọ́ra wa fa.
Bàbá wà láyé gangan bí nǹkan bá tójú ẹni bàjẹ́ yóò bàjẹ́. Káwá tó sọ pé béèyàn mójútó nǹkan ẹ̀ tọ́lọ́ wọn bá mójútó yóò mójútó. Wọ́n lẹ́sìn ẹ̀yẹ ẹ̀yẹ ayé ara yín, èmi náà fẹ́ gbà kẹ́kọ̀ọ́.
Daddy.
Ń kíkẹ́ kíkẹ́.
Did you see that? Did you hear that? Fine. Fine. This is fantastic. In August you have to work.
Baby. Yes?
You see what I'm saying? Oh, God.
Hold on, sir.
God, you see what I'm saying?
Daddy. Sir? Ṣé kò sí, sir?
Ó wà ó. Ní ẹ̀yìn APC àbí ẹ̀yìn AC ló pé ní.
Ẹ AC.
Ó ti tutù, ó ti fẹ́ yọ gbogbo ẹ̀mí mi bọ́lẹ̀.
Daddy, mo ti ní kẹ́ pa lára ògiri, irun nọ́mbà ẹ̀ ó wà níbẹ̀ ni.
Ẹ mo pa báyìí pa, mo tún wálẹ̀ báyìí pàkà, ó tún wá ń tutù.
Ẹ dẹ̀ rí remote ńbẹ̀.
Mo rí.
Ẹ tẹ off ńbẹ̀.
Bóyá kí n wá lọ wò nígbà Ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́.
Àlàáfíà lè wà.
Àlàáfíà la wà.
Kò sí wàhálà kankan.
A kò sí wàhálà.
Owó ikú ò ní pa ọ́, àrùn ní sí ọ, ọ̀là ní ó kárí ẹ lọ sùn.
Àmín bàbá mi. Ẹ ṣé bàbá mi. Ó dàárọ̀.
Ọyẹ kẹ́yìn ní ò ti sùn o.
Ó dàárọ̀, ó dàárọ̀.
Ó dàárọ̀.
Ó dàárọ̀ sir.
Ẹ tilẹ̀kùn yín pa pátápátá báyìí.
Yes, sir, ó dàárọ̀ sir.
Ẹ bá gbọ́rò yẹn má
Ó dàárọ̀ sir.
This is 1 a.m. 1 a.m. Daddy ẹ̀ tó wá bí. No, but tèmi, ìjẹta, wọ́n ní toilet àwọn flush. Àná, wọ́n ní bedsheet àwọn.
Kí ló ṣe bẹ́ẹ̀ sì tó? Kí ló dé tó sùn báyìí?
Ọ̀rọ̀ Mr. Benson ò wá sí i, bó ṣe sùn títí títí láàárọ̀ náà ni.
Ó dà pé ó fẹ́ rẹ̀ díẹ̀, like ó sick or something.
Àti kò sick o, àti kò sick o, ẹ jẹ́ kí n try láti.
Ṣé sùn náà ni?
Benson. Oh God. What's up?
Sorry.
Lóde, kí ló ṣẹlẹ̀?
Kò sí. Ṣé mi ò hàn?
No, you're okay. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? Mo gbọ́ pé wọ́n ní pé bó ṣe sùn throughout àná náà nìyẹn. Kí ni nǹkan tó rí lè ṣẹlẹ̀?
See, it's very ridiculous, honestly. Bàbá ìyàwó mi, kọ́ èdè kó wá sílé wa. So every 1 a.m. lóru, máa kànlẹ̀kùn lé wa lórí. Kó n fẹ́ wá check àlàáfíà wa. Tó bá yẹ ti jí mi báyìí, mi ò lè sùn mọ́. So I've not been sleeping well.
In fact, mo kàn ní kí n wá béèrè lọ́wọ́ receptionist pé báwo ni schedule meeting for today. Kí n kàn jí pé kí n relax díẹ̀. Bó ṣe sùn lọ nìyẹn.
Kò funny rárá o. Your father-in-law. Oh my God.
Ó ní ríro tèmi.
Mi mọ nǹkan tó lè ṣẹlẹ̀ tó dà pé father-in-law ẹ lè máa jí ẹ láàárín òru ní 1 a.m. That's very, very wrong.
Ẹ wò, meeting máa bẹ̀rẹ̀ any moment, ẹ jẹ́ ká máa lọ.
Ṣé meeting ẹ ti bẹ̀rẹ̀ ni?
Má pẹ́, má pẹ́ o. Má pẹ́.
Ẹ jẹ́ ká máa lọ. Oh, this is embarrassing. Embarrassment lele.
Kò ti ṣe Mr. Benson yìí o.
Oh, I'm so sorry, guys, for the so how's that movement of
Oh yeah, right now we're going to see the chairman, and from there we're heading to the office.
What about the proforma invoice?
We don't have issue on that though, but mo ti ṣiṣẹ́ lórí ẹ̀ and everything is fine. Bí mo yẹn sọ̀rọ̀ báyìí gan wà nínú mọ́tò tàbá bọ́ta.
Fantastic, fantastic. That means an issue lónìí nìyẹn. I think we should be on our way.
Ah, baby, ṣé tí ń lọ bí iṣẹ́ ni?
What does it look like I'm doing? Mo fẹ́ lọ wẹ̀ ni.
Má bínú, mo ní kí n bẹ pack oúnjẹ lọ síbi iṣẹ́ pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ̀, bóyá ẹ kọ́ jẹun ní ibi iṣẹ́.
My friends are very okay. Wọ́n jọ ilé ibi, ṣé wọ́n jọ ilé ibi lójú ẹ̀? Tó bá dẹ̀ mojú, you know you don't need to tell me all that. Let's go to
Ṣé ẹ̀ṣẹ̀ ni? Ẹ̀ kíkẹ́ èmi ń bí ọ́ ni. Ṣé ẹ̀ṣẹ̀ ni kí bàbá fẹ́ràn ọmọ? Kó wá kó wálé ọkọ ọmọ ẹ̀ kí wọ́n máa sọ fún mi pé tọ̀ kémi ọ máa lọ kí n kú òǹlé ọkọ ẹ̀.
Daddy, kò rí bẹ́ẹ̀. Ẹ mọ̀ bá ṣe marry ni, ẹ tẹ fún wa ní time láti get to know each other mọ̀ ká gbádùn ra wa. Ẹ mo pọ̀ ọkọ mi kò like third party, ó kó just òun àti ìyàwó ẹ̀ ní daddy, ó ṣe pé kíní.
Ọkọ ẹ̀ ò fẹ́ràn èmi, èmi lèmi sì kẹta nídìí mọ̀ rẹ̀.
Daddy, mo ní pé kò fẹ́ràn yín. Ẹ bá ẹ fún wa ní time 2 years.
Àsùnkúnrojọ́ ilé ló ń tú.
Ṣé o mọ̀ ìyà tí mo jẹ lórí ẹ̀?
Bàbá yìí ò rọra ṣe o.
Ṣé o mọ̀ bí mo ti sọ́fà tó lórí ẹ̀?
Àsùnkúnrojọ́ ilé ló ń tú, ẹ má ṣe gbà wọ́n láàyè o.
Kí ló wá dé tó yẹ pé ohun tó fi san fún mi lélẹ̀?
Bàbá yìí ò lójú tì, bàbá yìí ò mọ wọn ara rẹ̀.
Ṣé ọ̀la náà ni kí n máa lọ? Kí n máa lọ lọ́la?
Bàbá yìí ò lójú
Kí n finú ilé ilẹ̀ mo ti tó yá. Kò sí wàhálà. Èmi kì í fi inú ilé ilẹ̀ fún yín.
tó fẹ́ dálé ọmọ rẹ̀
N bá kúnlẹ̀ fún mi. Ká!
lójú tì, bàbá yìí ò mọ wọn.
Èmi ládùúrú ìyà tí mo jẹ lórí rẹ̀ o.
Kò sóhun tó burú ní ká lọ bọ́mọ gbélé.
Daddy, ẹ má bínú. Daddy, daddy.
Kò sóhun tó burú ní ká lọ wà láfíà ọmọ.
Ẹ.
Má kọjá àyè bí tàbí yọ sí ṣọ́gbà rẹ̀ bàbá o.
You can't understand. Ohun tó ń ṣe mí tí inú mi fi bàjẹ́ kò lè yé ẹ.
Ọ̀rẹ́, mò ń wò wípé ṣé kìí ṣe pé bàbá ọmọ yìí miss ẹ?
Miss? Nígbà wo sígbà wo? Wedding how many weeks? Tó bá yẹ kó miss ẹni, then I see that as madness.
Ọ̀rẹ́, ṣé o rí ọ̀rọ̀ Ọlọ́run kan sọ wípé àrìjálù qawwamun 'ala an-nisa'i. Lóòótọ́ ọkọ láláṣẹ ìyàwó ẹ̀. Àmọ́ wọ́n tún wá sọ níbì kan pé leisa shadidun man galaba nasa innama shadidun man galaba nafsahu indal gadab. Kì í ṣe alágbára ẹni lẹni tó máa ń ṣe nǹkan pẹ̀lú wàhálà. Nǹkan tó fi ń mọ ọkùnrin at the same time, òun náà lẹni tó bá ní kápá lórí ẹ̀mí ẹ̀ nígbà tó bá ń bínú. So gbogbo nǹkan tí ọmọ yẹn ń ṣe yẹn, mo fẹ́ kó farabalẹ̀. Láìpẹ́ láì jìnnà wàá mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ọ̀rẹ́, ó yé ọmọ tó ń sunkún, ó dẹ̀ yé ìyá ẹ̀ tó ń lọlẹ̀. So mo fẹ́ kó ṣe sùúrù.
Ẹ kúlé o.
Ah, mommy.
Benson, how are you?
I'm fine, fine.
Ìyàwó ẹ̀ ńkọ́?
Àlàáfíà ni.
Báwo ni Kọ́lá? Kọ́lá Kọ́lá.
Mọ̀mísí. Látàárọ̀ tẹ́yìn náà ṣe ti jáde lọ, ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ni.
Mo ṣe ń bọ̀ ni o, everywhere traffic. Eh? In fact, I'm so tired.
The problem.
Benson. Pẹ̀lẹ́. Okay.
My.
Ṣé fault mi wá ni? Báwo ni bẹ́ẹ̀ ṣe ń ṣe báyìí náà? Ó ṣàtìlẹ́ daddy kúrò. Benson, ò dé ṣàánú mi. Ibo mo fẹ́ wá ẹ báyìí o. Ah. Mo fẹ́ ṣe báyìí. Eléyìí ti sún mi o.
Sir, kì í ṣe bẹ́ẹ̀ sir. Kì í ṣe bẹ́ẹ̀ ṣe rí nìyẹn.
Then how? Báwo ló ṣe rí? Let me tell you, anything worth doing at all, it's worth doing well. Sorry, our boss is expecting the best from us. So gbogbo eléyìí tẹ́ ń ṣe yìí, báwo lẹ ṣe fẹ́ kó, in fact, kó ṣe praise wa? If you didn't do the best, please, I want you to do your best and make it perfect. Okay?
Okay, sir.
And you, what about the project tí wọ́n gbé fún yín? How far?
Yeah, I'm almost done. By 2, I'll submit on the table.
Are you sure?
Yes, sir.
Make sure you do that.
Yes.
If there is any problem you're having with the project, make sure you call her so that she can assist you in any way.
Yes, sir, we will.
Benson.
Good morning.
Oh, ṣùgbọ́n nǹkan tí mo sọ fún yín, make sure pé ẹ ṣe nǹkan tó tọ́. Benson! Benson!
Bí èmi náà ṣe rí nìyẹn o. Daddy wọlé pẹ̀lú ṣìgìdì lára wọn pẹ̀lú aṣọ pupa. Bí wọ́n ṣe wọlé tán ni Benson náà tẹ̀lé wọn wọlé. Ó dẹ̀ rí nǹkan tó ṣẹlẹ̀, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ń bínú. Ó storm out, kò dẹ̀ padà wá sílé látọjọ́ yìí. Mo ti ń pe Benson látọjọ́ yìí, Benson ò dá mi lóhùn. Kí ni mo fẹ́ ṣe?
Hey! Listen to yourself. Hmm? Daddy so ṣìgìdì mọ́dì. Wọ́n sọ aṣọ red mọ́dì. Benson náà wọlé. Benson storm out láti jọ ẹ̀. Mo dẹ̀ ń pè kó gbé fóònù jọ. Put yourself in his shoes. Tó bá jẹ́ pé bàbá ọkọ ẹ̀ ló wọlé, tó so ṣìgìdì mọ́dì. Wọ́n rọ aṣọ red mọ́dì. Wọ́n wá wọlé, ó wá rí wọn. What would you have done?
Of course I wouldn't feel happy.
So what you expect him to do?
Ẹ kí ni kí èmi náà wá ṣe? But ṣé mo mọ̀ kankan pẹ̀ ni?
Oh.
Do I know what's going on?
So because you don't know anything about it, ọmọ nǹkan tó ń ṣẹlẹ̀, do you know what is going on? Ó yẹ kó bẹ̀rẹ̀ sí ní gbé kọ̀lẹ̀ kó máa pẹ́.
I don't understand. Ṣé wọ́n accuse me ni àbí báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? I called you here to come and assist me, come and help me, bá mi wá solution sí nǹkan tó ń ṣẹlẹ̀. And you're just accusing me falsely. Kí ló ṣẹlẹ̀ náà?
Okay, má bínú. Èmi kàn rò wípé èèyàn ní ẹ̀ náà ṣe bẹ́ẹ̀ jẹ́ ló run through veins ẹ̀. Eh? Put this guy in your shoes. Ìwọ náà wàá feel bó ṣe ń feel now. Eh? Èmi náà mi ò mọ, ó mọ̀ kí mo sọ náà, kí ni daddy kó wálé wá bẹ́ẹ̀ fún obìnrin láì ṣọkùnrin? Kí ló dé ká tẹ̀lé ọkùnrin ní ẹ̀sìn àmọ́ sọ wípé òkè ọkùnrin sọkùnrin, obìnrin ní ẹ̀ náà. Nígbà tí kan wá bẹ́ẹ̀ ṣe ó ṣẹ̀ṣẹ̀ bímọ tó wá bẹ́ẹ̀ tọ́mọ. Òkè, kí ni plan ẹ̀ ń sìn, kí ló fẹ́ ṣe?
I don't have any plan. That's why I called you here. Mi ò tẹ̀ fẹ́ bá daddy sọ̀rọ̀, mi ò fẹ́ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, mi ò fẹ́ mọ̀ reason why tó fi ṣe nǹkan tó fi ṣe because inú ń bí mi gan. Ṣé ó fẹ́ dá lé mi rú ni?
Kí ló dé gan-an? Eh? Am I at fault for telling him to come here?
I don't even know what to say. Mi mọ kí n má parọ́, mi mọ. Mi tiẹ̀ lè blame ọkọ ẹ̀ náà. Torí ọkùnrin ni, bó ṣe yẹ kó ṣe náà ló ṣe ṣe yẹn. So ìwọ ló máa mọ nǹkan tó fẹ́ ṣe next báyìí.
Wọ́n ní kò help me. Stop blaming me. Ah, if I help you find solution now, what about you? You're just wo. Nílẹ̀ tó bá ti ní help me, kò sọ.
Ọ̀gbẹ́ni máa gbá ojú àbórí ilé ìta òkú, kí ló ṣe eléyìí? Ó mi ò blame ẹ, mo blame eléyìí. Kí ló rí láàárọ̀ ẹ̀? Wo bó ṣe rí. Eléyìí tó ṣe mú kótó bí ìdérí gold. Máa gbé ìgbà tí fún ẹ.
Wọ́n bí ẹ̀dá.
Àwọn eléyìí òmùgbọ́n ni. Kó wíìrì dànù, you're thinking man, you're thinking.
Kí ló ń ṣà? Kí ló ń ṣà?
Ó jẹ́ kọ̀ọ̀kan.
Kí ló ń ṣà bíbí ẹ jọ ẹ jọ ẹ jọ.
Next time wọ́n fẹ́ ìjọra wọn sí. Ẹni tó lórí òní fìlà. Wo bí wọ́n ṣe ń jà sọ́rọ̀ ọkùnrin. Èèyàn kan náà padà gbé wọn sílé báyìí.
Ó láòdù wá sí.
Àwọn èèyàn yẹn kọ́ lọ ń jà ní báyìí ṣá. Ó yà náà, Benson, bàbá.
Àwọn ọmọ yẹn kàn fẹ́ da fàájì wàá rú ni ṣá.
Oh, okay. Later, later, later.
Come to your marital level, okay?
Ṣìlá ọkọ̀ bẹ́ẹ̀ kọ́ bẹ́ẹ̀ bá pàtí yàn jẹ́ bí
Lóòótọ́ ni ọ̀rọ̀ tí òun sọ wípé ẹni tó bá lórí ò ní fìlà, and èṣù èèyàn kan, áńgẹ́lì èèyàn kan ni o. Mo dẹ̀ wà very sure àwọn ọmọ méjì tó ń jà yìí, èèyàn kan ṣáà ló máa gbá àwọn méjì sílẹ̀.
Ìyẹn ti ṣí ọ̀jù.
To me, when we talk about marriage, èmi ò rò pé marriage wà important. But me looking at it based on what is being written in the scripture, both Holy Bible and Holy Quran, pé marriage wà very, very important fún ọkùnrin tí ò bá lè ná. To me, marriage is a scam.
You're right. Absolutely right. Marriage is a scam.
Yeah, marriage is a scam.
It's a scam.
Scam? Èmi tẹ̀ tí wà okay. I need to go home.
Ilé.
Ìwọ nìkan kọ́ ló máa lọlé. Tó ṣe lọ sí àjọ ń lọ ni because tí bá pẹ́ jù bí báyìí sìn, ìyàwó mi máa bẹ̀rẹ̀ sí ń pè mí.
That's good.
I'll just maintain here. You my love. I'll still have some more drinks.
Hmm?
Yeah. You guys have a good
Okay, no.
So, guys, I'm at work now.
So, lọlé, I can go home now. I see your jẹ́ kí n rọra maintain síbẹ̀.
I need you to calm down and listen to me. Tí ẹ gbọ́ nǹkan tó mọ yìí fẹ́ sọ.
Kọ́lá, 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 just stop! Don't tell me to calm down. Èmi ni mo mọ nǹkan tójú mi ti rí. Mo mọ tí mo ti gbọ́. So don't tell me to calm down. Bóyá sọ yẹn inú bí mi. You are not in the kitchen, so I do not expect you to feel the heat.
Sórí èmi àti Kíkẹ́ àti sọ̀rọ̀, ó dẹ̀ ti sọ èyí tó jù nínú ọ̀rọ̀ yìí. Mo kò fẹ́ kó ní sùúrù kó dẹ̀ mọ̀ wípé orí bíbẹ́ òun kọ́ ni oògùn orí fífọ́ o.
Ibi tí ọ̀rọ̀ dé dúró báyìí, máa bẹ́ orí. Tí mo bá bẹ́ orí tán, máa gbé sílẹ̀, máa fi ẹsẹ̀ máa fi fọ́ orí náà pa.
Benson.
No, listen to me. Ṣebí wọ́n ti marry? So you do not understand. Kò lè yé ẹ.
But Benson, I'm your friend.
You are my friend, but you do not understand the game of marriage. You don't know what it takes to be married.
Really?
Daddy. Daddy! Daddy! Daddy!
Ká ní wọ́n lójú ẹ rí nǹkan tójú mi rí ni. You won't take it. And I'm disappointed.
Benson, ṣé mi ò bá ẹ sọ̀rọ̀?
Oh, the bá mi sọ̀rọ̀, don't tell me that. Please, I see. Máyì kí mi àti ẹ̀jẹ̀.
Are we going out or not? Kọ́lá kọ́, má bínú sí o. I don't want to see the other side of you. I beg you in the name of God.
Ma, ẹ wò gbogbo ibi tí mo mọ̀ pé wọ́n lè wà láti wá wọn dé. Ààrùn wọn rárá rárá. Ìwọ̀n ẹni tí mo mọ̀ tó máa tó lè mọ ibi tó wà rè, ààrùn wọn.
In short, èmi gan mo try best láti even ibi tá a máa ń jẹ́ àti máa mú one or two gan is nowhere to be found. Àrí wọn rárá.
Tọ́pẹ́, money is nowhere to be found.
Ẹ ò kàn lè jókòó báyìí náà. Ẹ ṣé bí ìwọ náà máa mọ àwọn tó close mọ́ náà. Ó yẹ kó mọ ibi tó lè wá ọkọ ẹ sí. Bóyá ìyá, bàbá, ẹ̀gbọ́n, àbúrò àbí neighbor àbí ó yẹ kó mọ ibi tó lè wá. Mo jẹ́ kí n sọ fún ẹ. Àwọn èèyàn máa rò pé bóyá o fògùn sí lọ ni. Yóò mọ̀ pé ó máa rà. Ó tọ́ ni mo sọ fún ẹ. Wọ́n ti rò pé àwọn obìnrin kò sí nǹkan tá a lè ṣe. Wọ́n máa rò pé bóyá o fẹ́ jókòó lógún ẹ̀.
Ogún èwo? Mo ti pe gbogbo èèyàn tí mo mọ̀, mo ti pe àwọn family ẹ̀, mo ti pe àwọn brothers, àwọn ọ̀rẹ́, àwọn ọ̀rẹ́ ò dá mi lóhùn, kò sí èèyàn kankan tó dá mi lóhùn. Mo ti wá, mo ti pe everyone tí mo mọ̀, but ó léèyàn kan tí mo mọ̀ pé mi ò tí pè. Mi cousin ẹ̀ ṣá, but wọ́n súnmọ́ ra wọn gan, they're very close, but mi tí pè yẹn, mi ò really see around.
Wàá pè é ní, ó máa pè é, wàá pè é, ọkọ ẹ̀ là ń sọ̀rọ̀ ẹ̀ yìí. Ẹ nà ń ọkọ ẹ̀ là ń sọ̀rọ̀ ẹ̀ yìí. Gbogbo eléyìí náà kó má kàn dà pé èèyàn kan ń sọ̀rọ̀ ni. Màá sọ fún ẹ, ọ̀rẹ́ ẹ̀ ni mí, òótọ́ ọ̀rọ̀ ni màá bẹ́ẹ̀ sọ. Wàá mọ ibi tọkọ ẹ wà, wàá pè, wàá wá, ò kàn lè máa tẹ́wọ́ báyìí, tẹ́wọ́ báyìí, tẹ́wọ́ báyìí. Èmi ò sí ń bẹ́ẹ̀ o. Tó má dé lọ́la á sì tọ́ lọ́fẹ́ ilé ẹ jáde bóyá òfògùn sí ọkọ lọ, kó lè jókòó lé gbogbo àwọn ogún àbí ẹ̀. Máa sọ pé mo sọ ti tèmi o. Kó má dà pé mi ò sọ o. Ó kàn lè jókòó, obìnrin ò kí ń ṣe báyìí, mi mọ ibi tó wà, mi jẹ́ kíní kan, mi jẹ́ kíní kan. Kò kí ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn mọ́, wàá wá ọkọ ẹ̀ ni. Ọ̀rẹ́ mi ní ẹ̀ máa bẹ́ẹ̀ sọ tó ọ̀rọ̀ mi ní parọ́ fún ẹ. Wá, èèyàn máa mọ ibi tọkọ ẹ̀ wà ni.
Ṣé máa wálé àbí máa lọ tó lọ yẹn lọ síbi tó?
Ah, jẹ́ kí n débẹ̀ náà, then máa jẹ́ kó mọ́ sọ.
Mr. Jide, ẹ káàárọ̀.
Oh, hi. Báwo ni ṣé wà? Ọjọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú.
Ṣé kò sí ojú ẹ̀ yìí kọ́rẹ́ lọ́wọ́ díẹ̀?
Uncle Benson ńkọ́?
Ó wà, ó wà. Mo fẹ́ rí yín ni.
Ṣé kò sí wàhálà ni?
Ó fẹ́ wá díẹ̀.
Mo ti ń sáré jáde, ṣé ok, no, no, bá mi sọ̀rọ̀ náà tó tí n bá dẹ̀ dé àwọn
Nǹkan kan ló ṣẹlẹ̀ láàárín èmi àti Daddy àti Benson. Inú wa bí Benson, Benson wá kúrò nílé látọjọ́ yìí. Nítorí ẹ̀ gan náà mo ti lé Daddy padà lọ sílé, pẹ̀lú ẹ̀ náà kò fẹ́ padà wálé.
Kò wálé.
Kò wálé.
Daddy dẹ̀ ti kúrò lọ́dọ̀ yín.
Daddy ti lọ.
Uncle Benson ò dẹ̀ wá wálé.
Kò wálé.
Ok, mi ò fẹ́ kó ṣá fọkàn yín balẹ̀, ok? Èmi ń jáde ńsìn, máa padà dé báyẹn lé. Èmi náà máa pè bí mo ṣe ń lọ yìí. Then ẹ má worry, we'll get it settled. Don't worry, just put your mind at rest, okay?
Ẹ ṣé gan, ẹ ṣé gan, Bọ̀dá Jídé.
All right. Ẹ máa pè, máa pè. Yeah, let's go.
Ajíbọ́lá ẹsẹ̀ mọ ìtò ń jẹ́ báká. Kọ̀ǹpútà èyí lọ́mọ. Ohun tí gbogbo yín sọ pé ṣẹ́ fújì kò rí.
Ọ̀rọ̀ ẹjọ́ mẹ́ta yìí ti bẹ̀rẹ̀ báyìí. Torí bọ́ ọmọ ẹkùnrin kan ṣoṣo tó bí fẹ́ fi ẹ́ ṣe owó. Tó bá wù yín kẹ́ má ṣe o. Ìgbọràn ó sàn jẹ̀bọ̀ rírì lọ.
Ṣé ọ̀rọ̀ ni wèrè yìí sọ ṣá?
Mummy, ọ̀rọ̀ ni o.
Ọmọkùnrin kan ṣoṣo tẹ̀mí bí, Ṣínà ẹyọ kan tí mo bí.
Mummy, àwẹ̀ tán gbé kẹgbà ní kẹgbà.
Ó fẹ́ fi èmi ṣoògùn owó.
Ìgbọràn sàn jẹ̀bọ̀ rírì lọ.
Kò ń ṣe ti tèmi.
Kò nídìí kẹta ká. Tí yín kọ́, àwẹ̀ tán gbé kẹgbà ní kẹgbà nítorí pé ìgbọràn ó sàn jẹ̀bọ̀ rírì lọ. Ẹ já lọ. Mummy, ẹ já lọ.
Ìgbọràn ó sàn jẹbọ lọ.
Mọ́mí wa. Mọ́mí dà? Ah, mọ́mí ti kú. Ah! Ha! Mo mọ̀ pé ẹ lè sọ mọ́mí ti kú. Ah, abiyamọ, abiyamọ kú ọ̀rọ̀ ọmọ. Ha! Ìyá yóò wá dúró jẹun. Ah! Àsìkò tó yẹ kó máa gbádùn lélẹ́yìí. Ah! Mọ abiyamọ kú ọ̀rọ̀ ọmọ o.
Abiyamọ ayé.
Yé! Òkú jì mí.
Àṣé lóòótọ́ ni. Ṣínà, ìwọ fẹ́ fi mí ṣe oògùn owó. Ah! Ó mà lágbára o. Ìwọ òru ọjọ́ jíjẹ ọjọ́ àìjẹ. Òòró gbogbo wàhálà mi, gbogbo làkàkà mi pé ká ẹ lè jẹ́ èèyàn. Òòró ló rí mi. Ó wá jẹ́ pé ó wá wò ṣùṣùṣùṣù. Kò fi mí ṣe oògùn owó ló wá fẹ́ ló tọ́ sí ẹ. Jọ̀ọ́ Ṣínà, ǹjẹ́ tó bá tiẹ̀ wá ṣe oògùn owó náà tó bọ́ sí, kí ló fẹ́ fi àwọn àbúrò ẹ̀ ṣe? Sọ fún mi, wàá wá mú wọn lẹ́yọ kọ̀ọ̀kan láti fi ṣe ètùtù owó ẹ̀. Ṣínà!
Mummy, ó ti tó, ó ti tó.
Ṣínà! Ọ̀rọ̀ gbogbo wàhálà mi.
Mummy, ó ti tó.
Pẹ̀lú gbogbo bí mo ṣe ń jẹ́ kẹ̀kẹ́ tẹ̀ ń sáré tí mo sáré pé kẹ̀ lè jẹ́ èèyàn.
Mummy, ó ti tó.
Tó jẹ́ mi ni mo ń ṣe ìyá tí mo ń ṣe bàbá. Tí ò sẹ́ni kọ̀ọ̀kan ọjọ́ jíjẹ ọjọ́ àìrí jẹ wá fẹ́ fi mi ṣoògùn owó. Mi ò ní nǹkan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ. Mo fà ẹ́ lé Ọlọ́run Elédùmarè, mo fà ẹ́ lé lọ́wọ́.
Olúwa ní gbéníga, ẹ̀dá kan sáré ni. Olúwa ní gbéníga, ẹ̀dá kan sáré ni.
Ẹ̀yin ọmọ, ẹ jẹ́ ká lọ. Ẹ tẹ̀lé mi o.
Káfagídí wowó káfẹ́nìyàn sọ̀rọ̀, ìlérí Ọlọ́run kò ní ta sé.
Rashina. Rashina. Kí ló ṣe yín?
Oh, yes. Ah, mo máa débẹ̀ ìgbà mélòó? Má gbàgbẹ́ wọ Kánò. I'll see you in a jiffy.
Nǹkan tí ò bójúmu ni, kò ń ṣe nǹkan tí ń bá yàn gbọ́. Lọ́mọ tó jẹ́ pé ẹ̀yin lẹ fà lọ́kọ lọ́wọ́, ẹ̀yin lẹ bí, ẹ̀yin lẹ tọ́, tó fi rẹ́ni tó ń fẹ́ fẹ́. Tó mi wá rí nǹkan tẹ́ ẹ lè ṣe, kódà kẹ́ ẹ ṣẹ̀ wọn, wọn ò lẹ́tọ̀ọ́ àti ní kẹ́ kúrò nílé àbí kọ́ ní kẹ́ padà sílé. Ah, nígbà tó ń ṣe pé ẹjọ́ ọmọdé tẹ̀ ń dá lérú.
Ṣebí ẹ miss wọn lẹ ṣe lọ́wọ́ wọn. Nígbà tí ó ń ṣe pé bóyá ẹ fẹ́ dalé wọn rú àbí ẹ fẹ́ dá wàhálà lẹ̀ láàárín òun àti ọkọ ẹ̀. Nǹkan tó ṣe yẹn kù díẹ̀ káàtó.
Ẹ wò ó, ẹ̀yin má dá wọn lẹ́bi náà. Èmi ni Kíkẹ́ sọ pé kí n kúrò nílé. Ẹ ṣèbí èmi náà tiẹ̀ kúkú ti kúrò ńbẹ̀. Kúrò ní iná ilé mi sì rèé, kì í ṣe kúrò láyé. Èmi mo wò ó pé àárò ọmọ ń sọ mí tí mo gbabẹ̀ lọ. Èmi ò níbi iná kankan tí mi fẹ́ bí sí wọn o, torí mo ti fìjálẹ̀ fọ́lọ́run jà báyìí, mo ti fọwọ́ mi lẹ́rán. Ẹ má wọ̀.
Irọ́, irọ́, kò sí nǹkan tó ń jẹ́ pé ẹ fọwọ́ lẹ́rán. Ibi tó bá ti jẹ́ kéèyàn bá yàn wí, èèyàn máa bá wọn wí ni pé ìwà tẹ́ wù yìí ó kù díẹ̀ káàtó. Ẹ wo, ẹ jọ̀ọ́ sá, ẹ jẹ́ ká bẹ̀ wọ́n.
Ẹ̀sìn ń káwọ́ àkàsẹ́yìn. Nígbà tí mo ní èmi alára lára wò ó, tẹ́yìn ní mo kó ẹ̀sùn mo kó ẹ̀wò. Ẹ wò ó. Tó bá wá fẹ́ kí mi kíní burúkú kí n bá wọn wí gẹ́gẹ́ bí ìwọ ti sọ lẹ́ẹ̀kan. Àti Kíkẹ́ o, àti bẹ́ǹsì ọkọ̀.
Ó ṣeé ṣe kí ìjòkó yìí ó má wáyé o. Torí wípé láàrin èmi àti Bẹ́ǹsì, mo fẹ́ kí àlà kó fi okú ọ̀lẹ hàn ni. Bẹ́ẹ̀ mo sọ. Torí ohun tí Bẹ́ǹsì ń rò, èmi ò rò pó lè rorú ẹ̀ sí mi. Ẹ pé kí ni? Nítorí pé ó bá èmi nínú yàrá ẹ̀ pẹ̀lú ìyàwó tiẹ̀ tọ́jú ọmọ tèmi. Èyí ni wọ́n túmọ̀ sí pé mo fẹ́ bọ́mọ mi lájọṣepọ̀ ni. Jídé, èmi ò ní sọ kankan mọ́.
Ẹ má bínú.
Èbó ni ẹyin bẹ́ẹ̀ máa sọ̀rọ̀ tí Bẹ́ǹsì ọmọ kò ṣe.
Kọ́ ló ń bá sọ̀rọ̀, èmi ló ń bá sọ̀rọ̀.
Wọ́n ló díwọ̀.
No, ó ń ṣàlàyé ọ̀rọ̀ kan fún mi ni.
Kọ́ ya jẹ́ bẹ́ẹ̀ ni o, kọ́ jọ́dọ̀ tiẹ̀ ló máa díwọ̀ ni o, torí kò lè bẹ́ mi sọ dáadáa ọ̀rọ̀. Gẹ́gẹ́ bí mo ti ń bọ̀rọ̀ gidi lọ jẹ. Nígbà tí òun wá wò sùnsùn tó ká mi mọ́nà yàrá ẹ̀, torí ń tó wà nídìí mi tí mo ró mọ́ra ni. Ṣé eré mi lè burú àbí mo lè ya wèrè kí wọ́n á bá ọmọ tí mo bí náà mi kí n máa bá lájọṣepọ̀? Ẹjọ́ ẹ̀sìn kọ́. Ṣé bí èmi ni mo ṣàyọjú rẹ̀? Èmi ni ń tọ́wọ́ mi ò tó ni mo lọ fi gọ̀gọ̀ ká.
You know what? The next sport bet that I'm going to win, I'll make sure that the money is as much as million naira. Because I want to take you to America. I want you to go and see Michael Jackson.
Michael
Michael Jackson. Do you know Michael Jackson?
Michael Jackson. Oh, Michael Jackson.
It's Michael Jackson now.
Wèrè lélẹ̀.
Bàbá.
Ẹ̀yin sínà, torí ohun tí mo torí ẹ̀ pé ọ́ ẹ̀yin tó le díẹ̀ ni. Ó ní arákùnrin kan tí mo wá lọ lé ń bẹ̀ ni pé tọ̀ tí ń bá tiẹ̀ bá wọn ò rí owó gbà lọ́wọ́ ẹ̀.
Okay.
Àtòun o àti iná ilé kò sí èyí tí mo bá nù àwọn méjèèjì. Mo wá wò pé tọ̀ àti padà sílé gẹ́gẹ́ ogun ni torí kò sóúnjẹ náà mi tẹ́lẹ̀ káká ó kú ọmọ máa gbé mi wá ń tọ̀ ní tí ọba rí o kó fi ṣe mí láàánú kí n tó lè máa bá ìrìn àjò ayé mi lọ.
Bàbá n ti máa ń sọ fún yín. Àwọn olóyè ká máa tọrọ owó lọ́wọ́ yín náà. Bàbá wo ṣé táwa ṣe wà yìí ẹ kò máa bóyá ó bẹ́ ṣọ fún wa gan orí nǹkan jẹ. Omi yìí mo gbà á lọ́wọ́ fi yìí mo ti gbà èmi náà kò fi ṣọmọ bọ́ọ̀ pé bóyá lówó. So bàbá yín ló yẹ kí máa fún wa lówó ká máa ṣe gbogbo nǹkan lọ.
Ẹ̀yin lẹ́yìn rò bẹ́ẹ̀ pé mi ló yẹ máa fún yín lówó, àmọ́ má gbàgbé òwe Yorùbá tó ní bókété bá dàgbà ọmú ọmọ ẹ̀ ló yẹ kó mu. Ó yẹ kémi ó ti máa mọ ọmú yín.
Ọmọ Yorùbá owó Yorùbá ti bà ayé àwọn èèyàn jẹ́ gan. Owó àkàlàmọ̀gbò lẹ́ ń pa yẹn, ọmọ mu ọmú jùrù ó mu jùrù báwo kí lẹ́ ń sọ yìí? Akúṣe ló ní gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn bàbá.
Àkùjẹ náà ni mí, àmọ́ ju gbogbo ẹ̀ lọ wò àìbámọ̀ bóyá o lè bá mi ríṣẹ́ àbó lè bá mi rí ọ̀nà àbáyọ náà, kò sí ní tèmi ò lè ṣe. Gbówó sà ti wà lọ́wọ́ mi ni eégún wà lára mi, èmi ọ̀dàgbà kémi ọmọ ṣiṣẹ́.
Ṣé mo gbọ́dọ̀ ṣe bàbá? Ó ní ibi kan tí máa mú yín lọ.
Wọ́n máa tẹ̀wọ́ mi àbí tí wọ́n máa ṣiṣẹ́ mi.
Bàbá báǹkì kan mò ń mú yín lọ, kí ló tẹ̀ ń ṣe báyìí, mo lọ ti ń tẹ̀ wò. Nǹkan tí máa mú yín lọ, ṣé táwa ṣe wà yìí? Akọ̀wé kò bí a lówó ta epo sí ti mo mọlé aláfà. Mo mọlé babaláwo, mo mọ church, kò sẹ́ńtà wà ò mọ̀, kò sẹ́ńtà mọ̀.
Sínà sínà, ó sì ń fìyà jẹ mí látijọ́ yìí. Sórí bẹ́ẹ̀ mi ti wà yìí fúnra mi, ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ ni mí. Èmi lè ṣiṣẹ́ tó bá bá mi ríṣẹ́ ká tó wá sọ ni àdúrà ń gbà. Kò síbi téèyàn bá bọ̀rọ̀ ayé ẹ̀ dé báyìí, tó bá jẹ́ ọ̀dọ̀ aláàfáà ni àbí pásítọ̀ àbí babaláwo ni, àdúrà yẹn gbà. Ńgbà tó wá mọ gbogbo eléyìí, kí ló dé tó mú mi lọ bẹ̀ látijọ́ yìí?
Bàbá ó sì yé mi, ṣé mo kọ́ tó ṣẹlẹ̀?
Ọ̀ya jẹ́ a máa lọ nísìn.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ṣẹ̀ṣì ní bóyá bí àwọn owó kan ta lè fi wọ mọ́tò jẹun gbogbo. Ṣẹ̀ṣì ní.
Ẹ ṣìnà ò ké tí àpò ń gbà tí mo sọ pé torí kí n lè wá gbó lọ́wọ́ ẹ̀mú wa, àmọ́ tó bá jẹ́ pé tibi tá à ń lọ tí ó ṣe mí láǹfààní ni tí n bá fi bọ́ sọ̀nà bọ́ sérí títì gba gbogbo abẹ́ bíríìjì ni wọ́n fún mi lówó, wọ́n mọ owó tọrọ o.
Bàbá ṣe mo kọ́ tó ṣẹlẹ̀? Ìsìn ẹ̀ máa pákéjì ara yín ni. Oye yẹn a máa lọ́bẹ̀ yẹn máa ṣe bí pé owó yẹn pọ̀. Ẹ sọ fún kẹ́nìbọ̀dì gbá nǹkan mọ́, ẹ má yẹ kọ́ mọ̀ pé kò sí kankan lọ́wọ́ yín o.
Kéèyàn lo ẹyin fake life
Ẹ ó yẹn kò wọ́n ń pè ní fake life, packaging ni, kò ń ṣe fake life.
package. Ẹ pẹ̀lẹ́, ẹ wo ẹ kó nǹkan wá báwọn èèyàn mi, ẹ jáde fàájì.
Hey.
I was looking at him that he has prospect.
Ẹ kó nǹkan wá, kó nǹkan wá.
I was seeing him that he has prospect.
Kí ni kí n tún ṣe tó bá ti parí?
Kò sí wàhálà, àṣejẹ tí mo ti lọ kalẹ̀ ń onígbín òun náà bá mi ṣe. Bọ́ba tí wàá ṣètàn mọ́ jẹ́ kídi rẹ̀ ó kanlẹ̀ ń. Ó sórí oṣù kárí o.
Ò ní dúrí pẹ́pẹ́yẹ o. Àmọ́ jẹ́ ó tutù kó tó sọ̀ka lórí gáàsì gáàsì ni ó lò. Tètè lọ sọ́gbọ́. Ẹ pẹ̀lẹ́.
Ẹ bàbá.
Ṣé ẹ rí mi dáadáa?
Mo ní bẹ́ẹ̀ tí ń. Bẹ́ẹ̀ tí ń round about ẹ ti yé mi.
Ṣé rí iṣẹ́ tí mo fẹ́ ṣe fún yín? Owó tèmi máa ṣe fún yàn. Èmi ṣe tí ń ṣe fún yàn tí yàn ó lọ mọ́ bẹ́ẹ̀ ta.
Ti yé mi báyìí.
Ògo owó tèmi ó ṣe fún yàn. Èmi ó wo bọ́pọ̀ ló ń tọ̀ ń ṣe gbé tó. Bóyá 5 gig lọ́pọlọ rẹ̀ gbé. Àbí 3 gig ni tí n bá lọ ṣe 5 gig fún, ó lè ya wèrè. Everything has to do with memory card. Àmọ́ èmi ò wo ohun tí ọpọlọ rẹ gbé, bóyá 2.5 ni mo lè gbé dé. Tó fi rẹ́ mi lu ìtókù torí àgbà ń tara. Sọ̀rọ̀ mi yọ báun. Nígbà fún ọ ní kinní kan tó fi sábẹ́rọ̀ rí. Òun ni ó sọ̀rọ̀ bí àkọsẹ̀jáyé ògùn owó òun ó ṣe lọ sọ́ọ́ tí yọ báun.
Ah, Ifá. Mo bóyá ẹ̀kọ́ máa wọlé, ẹ máa fún wa ní nǹkan ṣé pé tá a bá ṣe ń lọlé báyìí á ti máa pọ̀ owó ta tó délé. Àmì ti ròyìn yín dáadáa fún wọn pé àbàbà ó ṣúọ̀ ni.
Èmi ò sọ pé kò ní pọ̀ owó, bá pọ̀ owó kó tó délé. Ẹ lè gbé ọlọ́pàá wá bá mi pé bóyá nǹkan ti ṣẹlẹ̀.
Ẹ wò sà. Ẹ ṣe rí gbogbo ohun tẹ́ sọ pátápátá náà ló yé mi. Ó dà bẹ́ẹ̀ tí ní ẹ wo ìwọ̀n olúwa ẹ wò kẹ́ tó ṣe ohun tẹ́ ṣe. Àmọ́ bẹ́ẹ̀ bá ṣe, mo fẹ́ kẹ́ ẹ dákun, ẹ dákun, ẹ dábọ̀, kẹ́ ṣe nǹkan tó kàǹkà tó hẹ̀rì mọ́, òun ni ẹ ṣe fún mi. Má sì ṣògùn owó nígbà tí mo bá dé, ó yẹ kó jẹun tó yẹ ká yé ọgbọ́ kọ́ wọn. Àwọn ọmọ mi ni wọ́n fẹ́ jẹun ara mi báyìí nítorí tiwọn. Ṣé rí ẹ̀yìn rolling dollar agbára ńlẹ̀ lókìkí lé lówó lọ́wọ́. Bẹ́ẹ̀ bá wá ṣe nǹkan tó búyàrí tó búyẹrí fún mi, ṣé mo kó kìkì mi ọkàn káàkiri àgbáyé? Wọ́n máa sọ̀rọ̀ mi káàkiri, èyí ni mo fẹ́ kẹ́ bá mi wò kẹ́ wò mọ́ ńlá.
Mọ́kànjú, ṣebí mo ti ní fọ́ nìkan tó fi sùn. Ifá ló sọ̀rọ̀.
Ẹ̀yin lẹ sọ nísìn.
Ọ̀nà Ọ̀rúnmìlà ṣẹ́kù dára yanjú.
Ìyá máa lọ.
Olúwa ní gbéníga, ẹ̀dá kan sáré ni.
Fẹ́ ṣe o, kó ní jẹ́ kí n là, kí n lówó, kí n ẹran ajé mi.
Olúwa ní gbéníga, ẹ̀dá kan sáré ni.
Ọ̀yá, kọjú sí mi. Ìyá bọ̀ sọ̀rọ̀. Nǹkan jẹ o, ọ̀yá, kọjú sí mi.
Káfagídí wowó káfẹ́nìyàn sọ̀rọ̀, ìlérí Ọlọ́run kò ní tà sé.
Fojú wò mí lé. Nǹkan.
Yeah! Gíga! Gíga! Yeah! Yeah!
Ẹ gbà mí, ẹ gbà mí. Kíkẹ́, ọmọ tí mo fẹ́ fi ṣe ọrọ̀ ajé. Gbé gbá lórí Kíkẹ́. Mo dára. Sílẹ̀ ti bà tèmi jẹ́. Sílẹ̀ ti kojú mi bọ̀bọ̀ kúbọ̀ tí ò yẹ kí n wọ̀ láyé mi o. Ha! Ha! Mo dára. Agbọ́n tó mélòó báyìí nísìnyí.
Let me tell you something. You see this thing you are drinking?
Now that will listen to me. What I am telling you right now is, at this moment that I am, Mabasi, I can finish 15 bottles of this beer.
Yes.
I can bet with anything, Mabasi.
And no, leave me alone. So, Robi Agodo Dani, do you think this is good for your health? According to Geneva Convention 2002, excessive alcohol is hazardous to the peripheral navigation of the immune system.
Now I beg all those English. Waiting come concern me with that one. Now where you want talk, you talk say 19 2002. That one no concern me. On me, I'm telling you that right now I can break any record. I'll drink 15 bottles of.
And I am telling you.
Hey, now, open.
Hello? Ẹ̀yin, Ṣínà, ẹ̀kọ́ dáadáa o. Kódà n ò sùn dáadáa bí tí wù ọmọ. Ẹ̀yin ọ̀dọ́ bàbá ta lọ, kíní tó ní n fi rọrí kí n sùn. Nígbà àwọn èsùn, òru mọ́tájì, ń tí mo sì rí ọ̀dà. Ẹ̀yin Kíkẹ́ lọmọ ọmọ mi, òun mo gbé gbá lérí tí mo fi ṣáàjò owó.
Ẹ mí ni ẹ.
Ẹ wo wo wo, ṣe sùúrù, ṣe sùúrù, ṣe sùúrù. Àtòrú ni ní bá ti pè ọ́. Mo mọ̀ pé máa sùn lọ́wọ́ ni. Kódà àwọn ò tí ì fojú kunrun di bí mo ti ń bọ́ sọ̀rọ̀ yìí. Ẹ wo, já padà lọ sọ́dọ̀ wọn. Kò sọ fún wọn pé tọ̀, èmi ò ṣe mọ́ o.
Ẹ má wọrí, a máa ní láti dọ́dọ̀ bàbá yẹn. Ení ti lọ.
Nígbà wo? Òní ni, òní gangan ni kò ní dọ̀là.
A ní láti dọ́dọ̀ bàbá yẹn tó bá ti dọ̀la, màá ká yín mọ́ gbogbo àdọ́dọ̀ bàbá yẹn.
Ọ̀dà ọ̀dà ẹ̀ ọ̀la ní ọ̀pẹ́ jù. Dákun sínú àgbàtẹ́ làgbọ̀lẹ̀ o. Bá a bá dá sọ fọ́lẹ̀ báyìí apá aláró ni o. Wàá gbà mí lágbàtẹ́ ni o. Sọgbọ́n.
A ní láti padà lọ́bẹ̀. Ẹ máa bẹ̀rù.
Ọ̀kàrẹ̀ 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 ah ń wá ṣe yahoo gan láì lo làpí gan, ó sì dájú kó lè gbégbá lọ́mọ lé lọ. Mo gbádùn ara.
Mo ń gbọ́ yín, kí lẹ́lẹ́rí o.
Àní ẹ̀ ń tèmi sọ fún yín dáadáa ni ẹ tẹ́tí ẹ gbọ́. Kíkẹ́ lọmọ mo rí, ọmọ ẹyọ kan tó wà lọ́wọ́ mi, òun ni mo rí tí mo gbégbá lé lórí. Ẹ bó lè ní tiwa lè ṣeé ṣe, àkó lè ṣeé ṣe bàbá o.
Bàbá, ẹ wò tí wọ́n tiẹ̀ ṣì dáa. Yàṣí náà lèmi rí o. Yàṣí náà lé ni mo rí lójú oorun o. Yàṣí náà ni mo rí o. Bàbá yẹn sọ báyìí fún mi o.
Bá jẹ́ ìyá tèmi lèmi rí nínú mi ọ̀bàdàn, ìyá ẹ̀ ti dàgbà, ọmọ tèmi ṣe rèrè rèrè tó wà nílé ọkọ ń bóńbó wá ní kí n gbé nígbà.
Sọ náà ṣe bí mo ní ká lọ wò ó ni.
Ẹ tèmi wò èmi ọ̀fẹ́ sẹ̀.
Ọlọ́run dáríjì mi o. Ọlọ́run dáríjì mi o. Àgbà o. Ọmọ ẹni ẹ̀rẹ̀ ni á. Ọmọ ẹni ẹ̀rẹ̀ ni. Bí n bá fọmọ mi dájọ́ kò burú.
Tọ̀dọ̀ tèmi burú, tọ̀dọ̀ tèmi burú bàbá, ẹ má jẹ́ orí bẹ́ẹ̀, ẹbí tọ̀dọ̀ yín ni ò burú. Ṣèbí ẹ̀yin ọmọ lẹ́yìn náà gbélé ń jọta wà ní ẹ fi dájọ́ kárì. Ẹ dákun, ẹ mọ wàhálà tèmi ṣe lérí ọmọ ni. Èmi mọ́tọ́ láti kékeré yẹ ẹ ti kú. Ìgbà tó wá dàgbà tó yẹ kó máa ṣe fẹ́mi jẹ tí mo wá nítọ̀ kémi ní ọgbà ìwò ìrànlọ́wọ́ wá sọ̀dọ̀ yín o, kémi olówó kí n lè fi tọ́mọ kí n lè fi ṣe bùgá, ẹ wá ní kí ọmọ ẹni ọmọ ẹni èmi ọlọ́mọ mi o. O ṣe o.
Ìbá sí náà bó.
Bàbá, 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 ẹ wò. Kò ń ṣe pé bóyá èmi náà lè lo yàṣí náà. Ṣùgbọ́n ibi tó le náà láti ń bọ́kùnrin.
Á lò bẹ́ẹ̀. Ó fẹ́ kò fẹ́.
Sínú ẹ̀ dájú, sínú ẹ̀ dájú, sínú ẹ̀ dájú, ọ̀dájú ọmọ ní ọ̀gá èèwọ̀ èmi ò ṣe.
Ó fẹ́ kò fẹ́ sọ́ lò bẹ́ẹ̀.
Mi ò lópè, mi ò kọ̀kadà ó pè, ẹ ló tọ̀dọ̀ tiẹ̀ ló pè, kò pè tọ̀dọ̀ mi, wọn ò kọ̀kadà ó pè. Mi ò lọ́mọ mi ò, wọn ò lò.
Ọ̀dà kọrúkọ ìyá rẹ wá. Iṣẹ́ ìdílé. Bẹ́lẹ̀ àrùn.
Tí è fún.
Bẹ́lẹ̀ àrùn.
Mo sì ní o.
Iṣẹ́ ti di ọmọ aláṣẹ jẹ́ o. Owó ti di ọmọ aláṣẹ là. Kíní tí mo fi máikrófóònù.
Ṣé ti èpè?
Ah, àìsọ̀tàn kò ní à ń bá wò lọ gbé sí ibi tí mo ti. Pẹ̀lẹ́. Wo fún mi lórúkọ ìyá rẹ̀. Òru lápè pa èmi kọ́ ni ó pa. Wọ́n fi yún lẹ̀. Ó sùn lẹ̀. Lẹ́nu gífà ni. Ìbọn la gbogbo mọ́ lórí. Ó rà kán. Ọmọ ẹni ẹ̀rẹ̀ ni ó.
Ẹ wo bàbá, ẹ má kọ wọn tó. Mi ò gbà, ẹ má kọ wọn, mi ò fẹ́ o. Ẹ má ṣe bẹ́ẹ̀ o. Aláìbí ara wa bàrà wa jà ìṣeré o.
Ó fẹ́ kò fẹ́.
Ẹ àní òfin dandan mi. Ah, yéé.
Ọmọ ẹni ẹ̀rẹ̀ ni ó.
Ah, ah, ah. Mo mà dá o. Yé.
Daddy, kí ló ṣẹlẹ̀?
Kíkẹ́ lọ, ẹni bá ní o yóò síwájú rẹ̀. Ọ̀rọ̀ bí ẹni báyìí kì í bá wọ̀.
Baby, mo I. Really?
Daddy. Daddy! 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 Daddy!
Nínú ẹni tí
Daddy.
Nígbà tó wá jájú mi lójú tán ni mo wá padà lọ bá babaláwo. Babaláwo bá ní àfi lá àfi dandan kí n lo Kíkẹ́. Ah, Kíkẹ́ lọmọ yìí ẹyọ kan ló kù lọ́wọ́ mi. A ti ṣe òun nìkan ni kò ní wájú kò ní lẹ́yìn. Mo sì má dúró ìyà tí mo jẹ lérí ẹ̀ kó tó di pé mo rí wò débi tó dé yìí. Èmi ò lè lò ó. Ṣé wá rí oògùn owó tí babaláwo wá ní pètọ̀ èmi ò ṣe o, ńlọ wá fi kọ̀ǹdíṣàn lé háǹdì fún mi pé tí mo bá kọ̀ pé mo nífẹ̀ẹ́ ọmọ yìí lóòótọ́ àfi láwọn ò ní ṣe é, pé kò lè tó ọjọ́ 7 tó lòdì mi ò fi máa bugi jẹ káàkiri ìgboro.
Ń ya wèrè, n ò lè ya wèrè. Ẹ ń tí n bá ti lè ya wèrè kí n fi ọmọ lẹ̀ táwọn àlùjẹ̀nu wá mú sùrọ̀ kí wọ́n fẹ́ jẹ ẹ̀mú. Méjèèjì ni ọ̀dà. Kò sí báwọn àlùjọ̀nú ṣe lè mẹjọ ọmọ mi tí náà mi ó dán, kò sì sí bẹ́ẹ̀ mi náà ṣe lè ya wèrè tí náà tiẹ̀ ní ọ̀dọ̀ torí mo mọ̀ pọ́ fẹ́ràn mi. Wọ́n bá nítọ̀ bí ọba ṣe bọ̀, ọgbọ́n tí mo tán lè dá rè kí n pe ọmọ kó wá sákàtà mi. Tó bá ti wá wà lákàtà mi ni, ó ní àwọn ètò kan tí wọ́n máa ṣe fún láago kan òru fódìdí ọjọ́ 7 gbáko. Ifá eléyìí náà tán lè ọmọ tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí yóò ṣẹ̀ṣẹ̀ ṣègbéyàwó ni. Àti wà gbọ́ sétí pé tọ̀ ẹ̀yìn ọkọ o, yá mi níyàwó ẹ̀ fọ́jọ́ 7 o, kó máa bọ̀ nílé ọ̀dọ̀ mi. Ẹni náà tó burú. Lọ́ba ní ọ̀dà ọba ní kí ẹ bàjẹ́. Èmi fúnra lára mi mo sì lè kó lọ lé ẹni mo di gbàdàgbọ̀n èmi dèrò ilé wọn nítorí wípé ó ní ètùtù tí mo gbọ́dọ̀ máa ṣe. Kójú èmi àti ọ̀sà máa ríra láago kan òru láago kan òru ni tí n bá ti ń parí ètò tá a fẹ́ ṣe. Ẹni ló mú mi di gbàdàgbọ̀n tí mi dèrò ilé àwọn kinní tá à ń wí. Ńgbà mo wá débẹ̀ ọjọ́ tó mú ọ̀ka èmi àti ìyàwó rẹ̀ tọ́jọ́ ọmọ tèmi, èmi bí ó ní àdúrà tí mo gbọ́dọ̀ ṣe láàárọ̀ gbà tí mo parí tòru ọjọ́ keje ni. Ẹ̀bá rí ìrò tó bá mi mẹ́. Àbí ṣé ó ṣeé ṣe kémi ọgbọ́n ọmọ tí mo bí náà mi kí n máa bá alájọṣepọ̀ ní tí mo fẹ́ ṣe ni òjídé tó sọ̀dọ̀ rẹ̀ mọ́ mi lọ́wọ́ tó di rẹ́ńtó eléyìí náà bá ní kémi ọ jáde. Tó rí bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ tẹ́ sọ kalẹ̀ yìí náà ó ṣe kínní díẹ̀. Ẹ̀yin náà bùkù, kí lẹ́yìn náà ń wá kiri, eré kí lẹ̀ ń sá at this age tó wá fi di pé àsìkò tó báyìí lẹ ṣẹ̀ṣẹ̀ wá para lẹ̀ ń para lé babaláwo tẹ́lẹ̀ fẹ́ ṣoògùn owó fún kí ni? No, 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 jẹ́ ká bá wọn sọ̀rọ̀ tó ń jò tọrọ. Ṣé tẹ bá ní ẹ bá nídìí owó, ṣé ẹ pè mí, mi ò jẹ́ yín ni? Abẹ́ pé Bẹ́ńsìn, abẹ́ pé Kíkẹ́, èwo ni ò ní dá yín lóhùn nínú gbogbo wa? Ìwà burúkú ni. Kí lẹ̀ ń wá kiri? Kí lẹ̀ ń wá kiri? Ṣé ẹ̀yin ni pí Ọlọ́run ni? Ẹ̀yin lọ́lọ́run tó ń kọ. Tẹ́ bá tiẹ̀ wá ṣe oògùn owó náà tó wá jẹ́ pé ìgbájú làlùjọ lù yín lù yín títí tí wọ́n fún yín lówó ńkọ́? Ẹ kọ́ máa fi gbogbo ọjọ́ tó kù ẹ máa fi jẹ̀yà. It's not done. Gbogbo yìí tẹ́ bá gbà léèbù kẹ́ gbà kẹ́ fi ṣoṣù kẹ́ fi para ni, ẹ̀yin lè fọwọ́ ara yín fà. Ẹ̀ dáàdi wa ni wọ́n á máa sọ tó ń jò tọrọ fún ẹ.
Fantastic, you can say more.
At the same time, ìwọ náà kò kù díẹ̀ Kíkẹ́. Bí ẹni ló bí ẹni, bàbá ẹni ní bàbá ẹni máa jẹ́. Sórí tọ́rọ̀ bá rí báyìí, kódà kán ṣẹ̀ ẹ́, bó bá ti fi tùnbí nùbí pè wọ́n. Ká ló wá rọra pè wọ́n sẹ́yìn, ó wá bí wọ́n ní bóyá wọn àlàyé tán wá ń ṣe ń bí lèmi lẹ́yìn tó pọ̀lọpọ̀ nǹkan ti dàrú, bóyá wọn bá ti rọra ṣe fún ẹ ní kọ̀rọ̀.
Ó ṣe kí n ti sọ. Nígbà wọn ní kó jáde torí pé mi ti parí mo fẹ́ parí mi bọ́ta. Bíbẹ̀ kọ́ wọn ò ní dáhùn. Wọ́n pa mí mọ́bẹ̀ ni wọ́n pa mí mọ́bẹ̀ mo ní lọ. Bẹ́ẹ̀ mo sọ.
Ẹ wo ẹ dájú, ẹ má bínú àwọn àti mo wù sí, but ó yẹ kẹ́yìn náà ti sọ fún wa bó ṣe sọ, ó yẹ kẹ́ sọ fún wa.
Bí èmi náà ni wọ́n sì jù bẹ́ẹ̀ lọ, ò bínú.
Ẹ mọ̀ pé position tí mo bá yín yẹn ó lágbára gan. You should have seen it.
Àmọ́ yẹ kí o rò pé kò sí ohun tó lè pè mí.
Daddy, nǹkan ń ṣẹlẹ̀ láyé Amẹ́ríkà, gbogbo ẹ̀ nǹkan ń ṣẹlẹ̀.
Kò lè ṣẹlẹ̀ lọ́dọ̀ tiwa, Ọlọ́run má jẹ́ ara ìdá.
Jẹ́ kí ẹ jẹ́ kó tán báyìí.
Ẹ wò, ẹ ṣàforíjì.
Ah,
Ẹ má lọlẹ̀, ẹ má lọlẹ̀.
Ah, daddy, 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 ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, ẹ pẹ́ fún àgbáyé àdálẹ́.
Kí ló tún ṣe?
Ẹ má bínú.
Ẹ má bínú.
Ẹ ṣàforíjì fún mi, mo rìn ní.
Ẹ má bínú.
Ẹ má bínú. Ó ti tán. Wọ́n ti dárí jìn nǹkan gbogbo ẹ̀ ti
Ẹ má bínú sọ.
Àlá, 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 àlá.
Ẹ má bínú.
Oko kì í jẹ́ ti bàbá àtọmọ kó má máa lálà o. Bàbá yìí ò lójú tì, bàbá yìí ò mọ wọn ara rẹ̀. Bàbá yìí ò lójú tì, bàbá yìí ò mọ wọn ara rẹ̀. Ṣó fẹ́ dálé ọmọ rẹ̀ rú ni? Bàbá yìí ò lójú tì, bàbá yìí ò mọ wọn ara rẹ̀. Kò sóhun tó burú ní ká lọ bọ́mọ gbélé. Kò sóhun tó burú ní ká lọ wà láfíà ọmọ. Má kọjá àyè bí tàbí yọ sí ṣọ́gbà rẹ bàbá o. Bàbá yìí ò lójú tì, bàbá yìí ò mọ wọn ara rẹ̀. Bàbá yìí ò lójú tì, bàbá yìí ò mọ wọn ara rẹ̀.
Ṣó fẹ́ dálé ọmọ rẹ̀ rú ni? Bàbá yìí ò lójú tì, bàbá yìí ò mọ wọn ara rẹ̀. Bàbá yìí ò lójú tì, bàbá yìí ò mọ wọn ara rẹ̀. Bàbá yìí ò lójú tì, bàbá yìí ò mọ wọn ara rẹ̀. Ṣó fẹ́ dálé ọmọ rẹ̀ rú ni? Bàbá yìí ò lójú tì, bàbá yìí ò mọ wọn ara rẹ̀. Kò sóhun tó burú ní ká lọ bọ́mọ gbélé. Kò sóhun tó burú ní ká lọ wà láfíà ọmọ. Má kọjá àyè bí tàbí yọ sí ṣọ́gbà rẹ̀ bàbá o.